Boy Clef. Oúnjẹ. Ẹ mò ń bọ̀ sí. Mi ò ní pẹ́ ẹ́. Mi ò ní pẹ́, mi ò ní pẹ́. Boy Clef, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣe ṣe ṣe.
Ọmọ Ìjàkà kọ́ rèé.
Bẹ́ẹ̀ni.
Ó pẹ́ tí mo rí ọmọ àti dàgbà gan.
Bẹ́ẹ̀ni sà.
Olùmọ̀ lórúkọ kan tó ń jẹ́ gbà yẹn o, mo ti gbàgbé. Ṣé sákìní kọ̀ọ̀kan ni àbí?
Flaba, flaba sà.
Flaba.
Ó dà sà.
Báwo ni?
Ó dà sà.
Wá. Dádì ẹ̀ ń kọ́?
Dádì wọ́n wà, wọ́n wà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́mí ẹ̀ náà ń kọ́?
Àwọn náà wà.
Ẹ Facebook yín yẹn náà ń kọ́?
Àti Búkì.
Búkì.
Àwọn náà wà.
Báwo ni Búkì ṣe ṣe ń sìn?
Àwọn wà pa. Wọ́n wà Kàlàbà.
Kàlábà.
Mo ní ọmọ mẹ́ta.
Ọmọ mẹ́ta. Kàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wá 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 wá. Brọ́dà yẹn ń kọ́ eléyìí tó gúnyàn pa lójọ́ sí tó ṣẹ̀wọ̀n tó ti tẹ̀wọ̀n dé.
Ọkọ̀ Fàtásí.
Ẹ Fàtásí.
Wọ́n ti dé.
Ó tẹ̀wọ̀n dé.
Wọ́n ti dé látẹ̀wọ̀n.
Kàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Last year náà ló dé.
Last year.
Yes, sir.
Ọlọ́run mà ṣe o.
Yes, sir.
Wá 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 wá. Àǹtí ẹ̀ tó ń ṣiṣẹ́ lámú nígbà yẹn kọ́.
Àti láìtàn.
Ẹ láìtàn.
Wọ́n wà, àwọn gbólódógún yán.
Odógún yán.
Ẹ wọ́n wà.
Ọlọ́run ṣe o. Ṣọpá. Torí bàbá tiẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n ti tèmi, ó ti fẹ́ tèmi tèmi.
Bẹ́ẹ̀ni sà.
Ṣara wọn wà òkè.
Adúgbò lọ́wọ́ Ọlọ́run sà.
Kò sí kankan.
Wọ́n wà òkè sà.
Ọ̀ ṣàìsàn mọ́.
Wọ́n pè jù má bínú sà. Hello. Má jẹ tán, mo ti ń bọ̀. Mo ti ń bọ̀ tó dé mi, uncle mo bá sọ̀rọ̀. Ẹ.
Wá wá wá, ibo ló ń lọ?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ló fẹ́ lọ jẹun.
O fẹ́ lọ jẹun.
Bẹ́ẹ̀ni sà.
O ti jẹun látàárọ̀ ni. Kí ló dé tó ti jẹun látàárọ̀? Kí ló dé tó má máa fi pípa nú ọ?
Ẹ ṣé gan sà.
Ọ́sà ló fi ṣeré yẹn kẹ.
Ẹ ṣé gan sà.
Kò dá, kò dá rárá rárá.
My uncle.
Kò dá, má máa fi pípa nú bẹ́ẹ̀ yẹn. Mo kàn ní pé kí n bèrè náà ni. Ẹ máa rí ẹ lẹ́tà.